Àdúrà mi, jíjẹ mímu wa, Olúwa má jẹ́ kó nira, kí àánú rẹ̀ kó fọ̀nù ayé wa. Gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah.
Mami, mo tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi.
Ẹ̀ẹ́n, máa bọ̀ kọ́ mi. Jókòó, jókòó, jókòó. Irú ìbéèrè wo ni ẹ?
Mami, ṣé Ọlọ́run máa ń gbàdúrà ṣá?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́. Màámi, Ọlọ́run kì í gbọ́ àdúrà.
Ṣé ẹ̀yin ọmọ ìmọ̀ nǹkan tẹ̀ ń sọ ṣá? Ẹ́?
Gbogbo wa pátápátá la mọ nǹkan tá à ń sọ, màámi.
Olúwa àti wọn náà.
Màámi, Ọlọ́run kì í gbàdúrà ní tòótọ́. Tó bá ń gbàdúrà ni kò ní máa wo ayé wa kó máa polúkúmuṣu báyìí. Ẹ̀yin náà wo, ọmọ aláṣọ wa ó wá dẹni tó ń wà kìsà. Ọmọ ẹlẹ́ran wa ló ń dín yín mí gungun ẹran. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí wá láǹfààní òòṣà tá à ń fojoojúmọ́ bọ tí ó lè gbé ní débi tó máa gbani lọ́jọ́ ogun?
Ẹ̀rí Olúwa, mo fẹ́ kó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí gẹ́gẹ́ bí àdánwò tí èmi dẹ̀ nígbàgbọ́ wípé kì í ṣe àdántán. Ọlọ́run kàn ń dá ìgbàgbọ́ wa wò ni. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ ní fẹ́ kí ẹ̀yin ọmọ yìí kí ẹ fi ẹnu yín láti sọ òdì ọ̀rọ̀ sí ẹ̀mí mímọ́. Nítorí Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ wípé ìsọ̀rọ̀ sí ẹ̀mí mímọ́, ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì ni.
Màámi, tó bá ń tàn wá, ẹ má jẹ́ ká tanra wa o. Ṣé bẹ́ẹ̀ ni náà láti gbọ́njú bòwe tó sọ pé òòṣà bò lè gbè mí, ṣé mi bó ṣe bá mi? Kí wá láǹfààní ẹni tá à ń sìn tó lè gbà wá?
Ọkọ mi, sórí Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tí à ń ké pè yìí, ọwọ́ ẹ̀ ò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí ẹ̀ ò di láti gbọ́ wa. Ọlọ́run á ṣe é. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run dáa. Ó ní ní gbogbo nǹkan láyè ká máa fi ọpẹ́ fóun, ká máa fi ìyìn fóun. Ó máa dáa. Ẹ má sọ̀gbàgbọ́ yín nù.
Màámi, ẹ má wulẹ̀ pàrọwà fún wa. Òótọ́ ọ̀rọ̀ là ń bá yín sọ. Ṣé ẹ sì rí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí? Ah, ah, oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán rí, tọ̀sán ò bá ti talẹ́. Ọjọ́ ta bá rí oúnjẹ méjì jẹ ní òòjọ́, bí ẹni wípé à ń ṣe ọdún ni. Ẹ wá wí tán, ẹ ní ọwọ́ ò kúrú láti gbani, etí ẹ̀ ò di láti gbọ́. Ẹ̀yin náà ẹ wò mí. Ẹ wo mo ṣe rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ ní ọ̀dọ̀ yín. Mi ì rí ọkùnrin alálùbáríkà, ọkùnrin gidi kankan pè mí rí. Bóyá kí n dẹ̀ kúrò lọ́dọ̀ yín o, kémi lọ bá àwọn mọ̀lẹ́bí dádì mi ní Iléṣà. Ah, fẹ́ mi o.
Etí ò wúwo láti gbọ́. Àmọ́ kí ló dé tí kò gbọ́ tiwa, màámi? Ẹni ọwọ́ ẹ̀ ò kúrú láti gbà ní. Kí ló dé tí kò gbà wá kúrò nínú àìríjẹ, àìrímu, àìríná, àìrílò?
Ẹ̀yin ọmọ yìí, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ kí èṣù ya yín lò. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ má fi ṣùn láyè. Ọlọ́run ọba ni, á dẹ̀ ṣe. Ó ti ń ṣe é bọ̀ látẹ̀yìn wá. Ìgbà yẹn kí la ṣe fọ́lọ́run? Ó wu Ọlọ́run ló fi ṣe gbogbo nǹkan tó ṣe fún wa látẹ̀yìn wá. Ó dẹ̀ tún wá rí báyìí, ó tún yí ni. Mo máa ra ọwọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run náà ni.
Màámi, àwa tún ti ń lọ. Orí àdúrà tẹwàá náà ní kẹ́kìrì mọ́ o. Ẹ gbàdúrà kàbálà ló pàdé.
Ẹ bá pàdé lágbára Ọlọ́run.
Torí ẹ̀yin náà lẹ máa sọ pé orí ìrìn lórí wa. A tún ti ń rìn lọ báyìí o.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá rí pàdé lágbára Ọlọ́run.
Kò sí wàhálà.
Síbẹ̀ Olúwa dára. Olúwa dáa.
Ṣé ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ. A máa padà.
Màámi, ó dàbọ̀.
Màámi, ẹ gbàdúrà o. Ẹ gbàdúrà o.
Síbẹ̀ Olúwa dára, bó ti lù kó rí o. Ìdààmú ayé lè pọ̀ lápọ̀jù.
Síbẹ̀ Olúwa dára.